Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Báwo lọ́dọ̀ tí yín? Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́. Ṣé bẹ́ẹ̀ mọ bí tá a wà?
Mo ti sọ fún wọn mọ́mí, mo fẹ́ gbé tẹ́sí rẹ̀ mi.
Ẹ fẹ́ gbé tiles, ok. Ṣé lẹ́yìn ibi tí mo jókòó sí gẹ́gẹ́? Ok. Ẹ sáré gbé tiles yẹn pápápá. Ok. Ẹ ṣé. Ẹ pẹ̀lẹ́. Kúrò lójú ọ̀nà, kúrò lójú ọ̀nà kan tó gbé yẹn níbi wàsá. Ṣé kò dẹ̀ ní fọ́ sára bẹ́ẹ̀?
Rárá ma.
Bí àwọn bùtù mi fún mi. Ẹ jẹ́ ká inspect lọ, ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Kò ní pẹ́, fóònù yẹn ò ní pẹ́ kú. So probably bí later, mo kàn máa upload sọ́dọ̀ yín. So ẹ jẹ́ ká wo ibi tí a bá Ọlájí Race Court dé. Ẹ jẹ́ ká má pẹ́ má pẹ́, wọ́n mú níjì wọ́n ló máa gbé. Ẹ jẹ́ ká wo ibi tí a bá Ọlájí Race Court dé. Ẹ ṣé jàre. Ẹ a máa ṣe show tí mo update fún yẹn, alẹ́ la máa ṣe. Bọ̀ nísìnyí mo kàn fẹ́ fi hàn yín ibi tá a bá Ọlájí Race Court dé. Ṣé mo pé the last time mo sọ fún yín pé tá a bá máa fi dé àní bá nǹkan kan bẹ̀ mọ́. So ẹ hold on. Gbà ń bọ̀, ó lè kọjú ẹ̀sìn mi bẹ́ẹ̀ má lọ. Ń bọ̀, eléyìí ò ní pẹ́ kú, má wọ̀ ṣe àwùjọ, eléyìí ò ní pẹ́ kú. Yeah, let's go. So guys, má wẹ̀ yẹn o, má ṣubú o, má wẹ̀ yẹn o. So ẹ má bínú, kò easy, ojoojúmọ́ là ń fàṣẹ. Ẹ já lọ. I said they should wrap this door. I said this is last week. I said this is last week. Oya, jẹ́ kó wò kéré. Ṣé ti rí? Ṣé ti rí? Wọ́n fẹ́ kọ́ bẹ́ẹ̀ ni. Okay. Ìyá bàbá ẹ jọ, who is there? Ta ló wà bẹ́ẹ̀? Tyler dà? Any Tyler wo ló wà sálẹ̀? POP or Tyler or Speeder? Come inside. Come and carry this thing. Carry this thing. Carry am go. Sorry. I go come. Ìwọ wọlé wá máa wọlé. Make una come carry this una expensive clothes comot here. Má bá mi ka comment síta. Instagram ò ní pẹ́ kú. Focus lórí Facebook.
Okay.
So máa download ní Facebook. Later máa fi sórí Instagram. So any question, ẹ bá fẹ́ béèrè any question.
Well,
Update tí mo ṣe lẹ́ẹ̀kan, alẹ́ la máa treat ẹ̀.
I just love this woman.
No retreat, no surrender. Kí ló sọ?
Owó Mumsy Florida.
Ẹlẹ́nu. Má bá mi dárúkọ wọn síta. Nínú máa ń pè é.
Okay. Mega T Block, the Lord is your strength, ma. Usman, Mega T Block, the Lord is your strength, ma. Usman Sekinat, more wisdom and blessing. Florence.
Florence, good afternoon, Yesh Mutua. Jasmine Ahmed, good afternoon, my beautiful mommy Oba. What you ask question?
A customer sent me a video. A customer sent me a video of skin tags. Àyíkẹ́ṣẹ̀ send it sí mi. Customer kan send the massive skin tags sí mi yẹn. Ẹ̀yin náà kúkú rí. Ẹni pé mi náà bá tu skin tags. But tí tọ̀dọ̀ mi ò yọ ṣọ̀lọ̀ṣọ̀lọ̀ mọ́. Tí n bá wà ní inú oyún ní skin tags mi, ó máa ń yọ. So bóyá tí bá bímọ àbí kí lórúkọ ẹ̀, so ó máa ń jà láti padà sípò. Number one, ṣe ní tábà ní skin tags báyìí, nǹkan tí máa ń kọ́ sọ pé kẹ́ ẹ ṣọ́ra fún. Àríkẹ́ ẹni tó send ní massive skin tags ẹ̀, tí bá kò lórí live, ọ̀rọ̀ létí kì í sọ kọ̀ọ̀kan fún wọn. Ṣe rí téèyàn bá ń bá tu massive skin tags, number one, excess sugar, excess soda. Ara tèmi ni mo sọ, ní sọ ara ẹlòmíì o, mo kàn fẹ́ kẹ́ wà careful. Skin tag is hereditary. Skin tag ó wà harmless, but kò kí ń fine. Irú èmi nísìn, tẹ bá wò ó sí, ìtọ̀nà mi ti ń fade away. Ẹ rí i pé live show tá a máa ń ṣe yẹn, a kì í lo filter. Live show tá a máa ń ṣe yẹn, a kì í lo filter. Kò sí filter ní live show. Live show kẹ̀dẹ̀ ní, tẹ bá notice mi, kámẹ́rà máa ń súnmọ́ èmi gan. Ìgbà mi ti máa ń sọ̀rọ̀, máa máa sọ̀rọ̀ wọnú kámẹ́rà báyìí. Kíkà nípa ẹni mo bá sọ̀rọ̀ gbọ̀ngàn, mo rí máa máa sọ̀rọ̀ wọnú kámẹ́rà báyìí. Ṣó ti yẹn? Kò sí ẹni tó máa gbé kámẹ́rà súnmọ́ tí kò ní tá ní rí foundation skin ẹ̀. Skin náà dàbí èèyàn tó live ni. Skin náà ní bumps fúnra rẹ̀. Ṣé ti yẹ? Kò sí baby nínú wa. Even àwọn ọmọ 6, 7 years old, ẹ bá mi já, tó bá ti kẹ́kọ̀ọ́ mẹ́yọ̀kọ́ kẹ́ já fún mi, tó bá ti bàlágà, ṣé ti yẹ, a máa rí lára wọn. Irú èmi nísìnyí, nǹkan tí máa fi ń cure skin tags ni, I take more tea, mo dẹ̀ ń do away from soda. Èmi mo ń sọ, mi sọ ti yín, màá lọ ẹ̀ níta mi. Kò easy. Omi yẹn tutù. Ẹ jẹ́ kí n lo kíní yẹn díẹ̀. Ọ̀rọ̀ àgbé kámẹ́rà yẹn sí bí mo bọ̀. Ẹ sáré lo kíní tí mo ní kó wá bẹ̀rẹ̀. Ẹ ṣe mo bọ̀. Ẹ ra gbélé ìdánilò fún mi náà. Ìgbà bẹ́ẹ̀ ni ó lọ. Ẹ̀yin tèmi, mo ń bọ̀ o. Mo ń ka comment yín o. Mo ń ka comment yín o. Mo ń ka comment yín o. I started hearing skin tags after having my first child. Má bá mi kà síta.
I'm not yellow.
Hereditary ni. Age náà máa ń fà.
Kó wá jọ gbogbo.
Mo ti ń jẹ lẹ́nu. Bẹ́ẹ̀ mo ń jẹ lẹ́nu. Ara yẹn sọ pé kí ni ẹ dúró re. Sọ pé ó dúró re. Èmi ní má gbé wá lánàá. Everybody ṣiṣẹ́ wọn.
At your age, you didn't have ǹdà ó ti gbé lọ.
Kí ló ń mì í?
Ń bọ̀.
Ṣé Instagram ti kú?
Kò tí kú.
Ó sì wà láyé.
Bẹ́ẹ̀. At your age, you didn't have wrinkless skin. They are now talking about skin tag.
Àwọn tó ń sọ̀rọ̀ nípa skin tags, ẹ lè máa lọ sí.
because stop.
Àwọn tó ń sọ̀rọ̀ nípa skin tags, ẹ máa rọ̀. Àwọn tó ṣé ó ti ṣe padà?
Bẹ́ẹ̀.
Ah, Mr. Lẹ́kan ló mú fóònù lọ. Yeah. Fóònù mi wà lọ́wọ́ yín. Ibi lówó ẹ máa rẹ̀ jáde. Bọ́ síta. Hello.
Does not like all the surgery, skin stuff.
Hello. Na ce ya kwanan biyu.
Àmì síbi ókè tí bá mi kó pàǹtí ẹ̀ síta mi níwá yín tì. Mo ń bọ̀ máa rò. Oye oye oye, carry am go out. Go through am for outside. Go through am for outside. Go through am for outside.
Ṣé wọ́n á gbé Bench yẹn wá gbé síta?
Ń bọ̀. Ṣé òkó kìíní bí lọ́dọ̀ mi ń bímọ? Ń bọ̀. Ó láì pé ó ti kú o. Kò kú gan, ìwọ gan tiẹ̀ ti fọwọ́ pa látàárọ̀.
Nísìnyí.
Nísìnyí. Ó yá, fún mi ní kí ló kọ ẹ̀mí. Àgbà. Gbàgbàdà ní. Àwọn tó màmá ẹ mọ̀ pé Ọlọ́run má ṣe wá lólòṣì. Olòṣì làwọn tó màmá ń crop yẹn. Ókè lọ. O ṣe bẹ Mr. Lekan. Bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n. Kó lè dúró tì mí bí. Èyí táyọ̀ àlíà. Olórí burúkú mọ̀ làwọn tó màmá ń crop yẹn. Èèyàn kan send skinny skin tag sí mi. Tẹ bá wojú mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní skin tags tó pọ̀, but nísìnyí ó ti ń lọ, ó ti ń fade away. Then nígbà míì wà tẹ́lómi bá wà ní monthly period, ó máa ń wà more aggressive. Ẹ̀kọ́ tí mo mọ̀ tó máa ń jẹ́ kí skin tag kó wà extremely aggressive, ẹ jẹ́ kí n sọ fún yín. Tó bá mọ̀ pé o ti máa ní massive skin tags, do away with anything that has to do with costumes. Ṣé mo jókòó rè àbí kí n kúrò níbí báyìí? Ṣé ibi tí mo wà yìí wà okay? Okay. You don't understand. You do away with number one. Nígbà míì wà, a lot of nǹkan tó máa ń jẹ́ kí skin tags, ṣe mo pé oríṣi skin tags méjì mẹ́ta ló wà. Skin tags míì wà tó máa ń bá ara rẹ̀. Mo ní kó máa mú wọn rí ẹ̀ lọ́lẹ́kan. Skin tags mi nísìn, apá bíbà yìí ó wẹ́, ó wẹ́, ó wẹ́ gan, ó sì rẹ́ mára, kò yọ síta. Ó wẹ́ gan, ó rẹ́ mára. So bóyá nítorí mo ní good cream, ó máa padà pupa mọ́ ara mi, ó máa padà pupa mọ́ ara mi. But it is not magic, it's not something of automatic, it's a gradual something tó máa pupa. Then skin tag kan wà, ó máa reddish. Skin tag yẹn gangan máa wá dúdú. Pé Lẹ́kùn, pé Mr. Lẹ́kan, pé fún mi. Mo ní kó bẹ wá nǹkan, ó fẹ́ jẹun àbí? Ebi yẹn ti ń pẹ́ gan. Kí ló máa jẹ? Ṣó wà lọ́wọ́ ẹ̀? Kí àgbà máa bọ̀. Ó ní jẹ́ tán o. Ń bọ̀. Ń bọ̀. Gbà yá. Rántí ṣíkò tí oúnjẹ wà ní mọ́tò mi bí wà. Ẹni tó send skin tag yìí sí mi, apá abítẹ́ni ti ní skin tag sí yìí ń sìn, customer kan ló send ẹ̀ sí mi. Apá abítẹ́ni ti send skin tag sí mi nísìn, ibẹ̀ yẹn ti wrinkle, ibẹ̀ yẹn tó wá age. Irú skin tags yìí ń sìn, máa advice wọn wípé cream tán bá ń lò nísìn, kan lọ stop ẹ̀. Mi ì tí jẹ mọ́jì inú oúnjẹ yìí, ó ti rí. Jẹ́ kí n jẹ jáde ẹ̀, kí n wá gbé fún ẹ. Pẹ̀lẹ́, ajá gbé wá.
Àmín ma. Agbára God.
Ẹ mọ̀ pé mi mo máa ń ta nǹkan skin tags, màá kọ̀ wò pé ṣe iṣẹ́ lára mi kí n tó tà ó sì yẹn. Ẹ pé skin tags mi lára February ó tóbi dáadáa, but nísìn ó ti rẹ́ mọ́ skin mi, ó ti parẹ́ mọ́ skin mi. Àwọn tó rí wọn dàbí orí awó gan, ẹni mọ́ yẹn gbó. No.
Máa mọ́ mi ò fún mi lóúnjẹ jẹ, mí náà jẹ́ ń bẹ̀ o. Torí mọ́mì mi ní skin tax, so mo inherit ẹ̀ lọ́dọ̀ wọn. Irú ẹni sí ẹni tó send photo sí mi, ibẹ̀ yẹn gbó, skin yẹn, apá bí skin tags wà yẹn, ó wà reddish, skin bẹ̀ thin, ibẹ̀ dẹ̀ ti ń yọ vein. Number one, màá ní kẹ́ni do away, kẹ́ni kọ́kọ́ lọ wo sugar level wọn, kọ́ lọ sí hospital kan wo sugar level wọn, because ìgbà míì wà tó bá ti wà reddish báyìí, then kàn change cream wọn, kàn change cream wọn so that á lè dàbí natural skin báyìí. Ẹ mọ̀ pé àwọn tálíkà láti kọ́ pé wọ́n ní jẹ́yàn, kò sí nǹkan tí wọ́n ní ṣe. Mo client kan ló send ẹ̀ sí mi pé kí ni mo fi ń ṣe skin tags mi tó fi lọ. Client kan ló send ẹ̀ sáré. Client mi kan, ẹ wò, Àríkẹ́ ló send ẹ̀ sí mi, mi ní fojú ẹni yẹn o. Àríkẹ́ ló send ẹ̀ sí mi, ẹ wò, ṣe ti rí? Àríkẹ́ ló send ẹ̀ sí mi. Customer kan ló send ẹ̀ sí mi, ẹ wò, ṣe rí ti customer yẹn? Mi ìṣe òjò ẹni ẹ rí ti customer yẹn. Títí customer yẹn tún wá fẹ̀, ó fẹ̀ gan-an. Ìtọ̀dọ̀ mi ò rí báyìí. Then títí ọ̀dọ̀ tí wọ́n yẹn, àárín ibẹ̀ ti jẹ, kò dàbí natural skin báyìí. So àwọn ni mò ń bá sọ̀rọ̀. Tí n bá ṣe tán, máa bá wọn sọ̀rọ̀. Ẹ kọ́ máa stop cream tẹ́ ń lò nà. Títọ̀dọ̀ mi ò dẹ̀ dáyà. Ẹ máa stop cream tẹ́ ń lò. Then tọ̀dọ̀ wọn, ó jẹ́ kó ń jọ. Ẹ wò ó, kò dẹ̀ dá. Tí skin tag bá ṣe ara èèyàn báyìí, ẹ rí, ẹ rí, ẹ rí pé ibẹ̀ yẹn ń jọ. So wọ́n máa kọ́ lo cream náà tó máa jẹ́ kó dàbí natural skin báyìí, kó firm. Ẹ rí pé ojú mi ò worn out. Ẹ rí pé face mi firm even with my age. Mo ti bímọ, mo tún ṣẹ̀ṣẹ̀ bímọ ni, mo ń tọ́ baby lọ́wọ́. Ojú mi ò hun jọ, ojú mi ò gbó, skin mi firm. Show tí mo update lẹ́ẹ̀kan, tó bá dalẹ́ ni màá ṣe show yẹn. Mo fẹ́ gbé voice note tí Fọlá tó record wọn àti Mr. Lawal. Mo máa play along pẹ̀lú Angel. Angel, mo fẹ́ gbé wá pẹ̀lú voice note Ìmọ́lẹ̀. Mo fẹ́ play along, mo fẹ́ play méjèèjì, mo fẹ́ pay attention, mo fẹ́ ṣe critical analysis sí voice note tí Fọlá record pẹ̀lú voice note Ìmọ́lẹ̀. Kò sí tó kàn mí pẹ̀lú ìyàwó Ìmọ́lẹ̀, because ìyàwó Ìmọ́lẹ̀ kò wá fún mi. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ kékeré ni. Ẹ̀ṣẹ̀ ò kí ń dédé ṣẹ́. If something did not lead to something, kò sí èjì ìyàwó ọmọ yẹn tó máa fẹ́ sọ pé kóun dopó. So ìyàwó yẹn ò kàn mí. Èyí tó kàn mí ni pé ta ló record? Ta ló record? Kí ló dé tí wọ́n ṣe record? Báwo ni record yẹn ṣe dọ́wọ́ àdó tó ṣì? Record Ìmọ́lẹ̀ ò lè sí lọ́wọ́ mi nígbà tí mi ò wá after life ẹ̀. Record Mr. Lawal ò lè sí lọ́wọ́ mi nígbà tí mi ò wá after life Mr. Lawal. Àwọn tó yanra wọn lálẹ́ àbí tó ń fẹ́ra wọn ní tọkọtìyàwó, record wọn ò lè end up sí ọwọ́ mi because mi ní interest. Brother mi tí mi ní wá títí láíláí, brother mi tí mi ní wá títí láíláí, mo wà pẹ̀lú yín sir. Ok sir, mo ń bọ̀ sir, mo ń bọ̀ sir, mo ń gbọ́ yín sir. No, no, never. Mo tún lower volume mi ni. Kí n fi sí speaker. Ok sir, ẹ jẹ́ n fi sí speaker. Ok sir, hold on. Ok sir, ẹ jẹ́ n fi sí speaker. Mo ń bọ̀ sir, hold on sir. Mo wà pẹ̀lú yín sir.
Ṣe rí, this is different from your show.
Ok sir.
I just want to káwọn èèyàn mọ nǹkan tó ń pè ní education.
Ok sir.
Ṣe rí, kò ń ṣe pé káwọn ọmọ lọ school náà ń pè ní education.
Ok sir.
At the end of knowledge, there must be an application.
Bẹ́ẹ̀ni sir.
And that is why people who learn by experience are better. There is something tí àwọn èèyàn tó ń lọ. I've said something, I think it's around last week or so. People trying to talk about class captain, head of class. And somebody came up with the argument pé in higher institution, it's not class captain, it's head of class or class or head of class, no. And that is to tell you that some people are educated illiterates. They should go and find out the meaning of class captain. A class captain is a leader of any class. It can be called a class representative. It can be called head of class. Wọn àwa ní sọ class captain fún yín bẹ̀ wà primary school. Ká pè ní class rep or head of class nígbà tẹ́ wà ní higher institution. Kéèyàn kan wá máa sọ wípé yàtọ̀ wà nínú méjèèjì. Ẹni tó bá ń sọ bẹ́ẹ̀, ẹ̀ wọ́n gbà pé ṣó gba school kọjá.
Uncle, ẹ jọ̀ọ́ sir, uncle, uncle, ẹ jọ̀ọ́ sir, ẹ jẹ́ kí n chip in kọ́kọ́ sir. Ṣe rí, education is not a scam tó máa ń sọ yẹn. A lot of people don't understand it. Ẹ jẹ́ kí n fún yín ní instance sir. Mo rántí pé nígbà tí mo wà ní primary school, wọ́n máa ń pè ní class captain. Nígbà tí mo wà ní secondary school, wọ́n máa ń pè ní class rep. Nígbà tí mo dé college of education, wọ́n máa ń pè ní class governor. Nígbà tí mo dé polytechnic,
Kò sí yàtọ̀.
Ẹ máa gbọ́ sà, nígbà tí mo wà ní polytechnic, wọ́n pè ní head of class, HOC. Ṣó yé yín sà? Nígbà tí mo dé university, I think we use HOC or class governor ní university. Then ẹ sà, knowledge mi, nítorí pé mo ní oore ọ̀fẹ́ láti lọ sí college of education, polytechnic àti university, of course mo máa wà higher than ẹni tó kọ̀ dá lọ sí poly lásán. Mo tún ní oore ọ̀fẹ́ láti wà higher ju ẹni tó, ẹ máa gbọ́ sà, when we talk about knowledge.
That's not what even make you higher. That's not even what make you higher. That is why I started with practical experience.
Òun náà ni mo ń sọ sà. Ẹ hold on sà.
Application.
Ẹ hold on, sir.
Apply whatever you have learned.
Yes sir. Ẹ sà.
Theory ló wà lórí wọn.
Ẹ máa gbọ́ apart yẹn sà, ọ̀pọ̀lọpọ̀ wọn gan rántí theory mọ́. Ṣe rí ẹni tó lọ sí polytechnic nìkan lórí social media, á fẹ́ bá ẹni tó lọ sí university, á fẹ́ bá argue. Theory tóun dẹ̀ ní ní polytechnic ló máa fẹ́ wá fi disgrace ara ẹ̀. Ó máa ti gbàgbé wípé HND is equivalent to level 7, while BSc is equivalent to level 8. Ṣe rí theory tẹ́lómi ní ní college of education, tán bá ti tan kámẹ́rà ọ̀tọ́ bá ti ní orí ọ̀fẹ́ àti pè síbì kan, ṣó yé yín sà, ó máa fẹ́ bá ẹni tó lọ sí university, á fẹ́ bá argue. Then the same theory náà sà, ẹni tí ò tiẹ̀ lọ sí school, ẹ sà, tẹ́ bá wo orí cyberspace lénìí, ẹni tó ń da social media rú lénìí, ṣe mọ̀ pé kò lọ sí poly, kò lọ university, kò dẹ̀ lọ college of education? Ó dẹ̀ ń darí social media sí negative side. Ẹ sà, ẹ sà, ẹ má bínú sà, ẹ jẹ́ kí wá tó wá kí n bọ́ sí bubble yín. Ṣe mọ̀ wípé àwọn tó ń darí, àwọn tó lọ sí Amẹ́ríkà, tó lọ sí Harvard, tó ń ṣe law, tó ń ṣe medicine ní Harvard, àwọn tó ń darí wọn ní cyberspace lẹ́nìí, they are set of people tí kò lọ school rárá. Wọn ò parí secondary school, wọn ò lọ college, wọn ò lọ poly, wọn ò lọ university. Wọn á dẹ̀ tan live chat, wọn á dẹ̀ sọ̀rọ̀ fún ẹni tó lọ sí Harvard nílẹ̀ Yorùbá, ẹni tó lọ sí Harvard gidi ní Amẹ́ríkà ní sà o. Ẹ sà, àwọn kan wà sà, wọ́n wà nílùú òyìnbó, wọ́n ṣe nursing nílùú òyìnbó, wọ́n lọ fún school of nursing ní o nílùú òyìnbó. Àwọn kan wà, doctor ni wọ́n, wọ́n tún ṣe masters lamẹ́ríkà to become a doctor. Ẹ sà, wọ́n á dẹ̀ jókòó, wọ́n á dẹ̀ tan live chat, wọ́n á dẹ̀ máa listen sí ẹni tí kò lọ sí school kankan rárá. Wọ́n á dẹ̀ believe ẹ̀, ẹni á dẹ̀ máa darí wọn bóyá ẹ jẹ́ ká lẹ já lọ hate èèyàn báyìí. Wọ́n á dẹ̀ gbé qualification wọn, wọ́n á dẹ̀ lọ máa fi hate èèyàn. Wọ́n á dẹ̀ ti gbàgbé pé ẹ̀gbọ́n ẹni tó máa ń darí mi pé kí lọ hate èèyàn yìí, ẹni yóò máa lọ school rárá. Ẹ sà, tẹ́ bá wo orí cyberspace táwa yìí sà, tẹ́ bá wo Gistlover, tẹ́ bá wo Àdótòṣì Gistlover, Tẹ bá wo ẹni tó operate amẹ̀bọ, ẹ sà, ẹ sà, ẹ hold on, sà.
Ẹ jẹ́ àláwọ̀ ṣe program.
Ẹ sà, no, ṣe rí topic tẹ mú wáyé, ìṣe ni ó dà pé Ọlọ́run lò yín lọ́sàn-án yìí, so ẹ dúró sórí aago. Ẹ sà, ẹ sà, ẹ máa gbọ́ sà.
Ṣe program.
Ẹ
It's just my observation ni.
Mo like nǹkan tẹ́ sọ, mo like nǹkan tẹ́ sọ. Ẹ sà, ṣe rí, tẹ bá wo àwọn tó operate amẹ̀bọ, tẹ bá wo àwọn tó wà ní àwọn tó ń blackmail sà, ẹ má gbàgbé pé nígbà tí mo jẹ́ victim wọn, tó máa ń gbowó lọ́wọ́ mi, ṣe mọ̀ pé nítorí pé wọ́n ń gbowó lọ́wọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ wọn súnmọ́ mi. Ẹ̀rí mi nínú wọn, ó gbọ́ òyìnbó kú, ó lè sọ òyìnbó. Ẹ sà, lára wọn, they write very well, but sà, tó bá sọ̀rọ̀, ibẹ̀ yẹn lè máa mọ̀ wípé they only speak flawless English, but they do not have anything in their brain. Kí ló dé tí wọ́n ṣe ní anything ní brain wọn sà? Ṣé mọ̀ kan tó fà á sà? Hello sà. Ṣé mọ̀ kan tó fà á sà tí wọ́n fi ní anything ní brain wọn? Uncle, ṣe ń gbọ́ mi sà? Ṣé mọ̀ pé ẹni tó lọ sí school, uncle, ṣe mọ̀ pé ẹni tó gbóyìnbó gan, ṣe mọ̀ pé àwọn ló yẹ kán lówó jù, àwọn tó lè sọ òyìnbó jù, ṣe mọ̀ pé àwọn ló yẹ kán lówó jù láyé? Ṣùgbọ́n tẹ bá wò ó, ẹ rí wípé some of them end up in a negative side than positive side because they are into theories. Kò yẹ yín sà, wọn ò ní interest nínú practical because wọn ò ní strength.
Àwọn èèyàn kan lọ gbá nǹkan sórí
Ẹ sà, wọn ò ní strength nípa practical.
Lórí class captain and class rep and HOC.
Ẹ torí wọn ò gbọ́n.
They don't call it here.
Ẹ sà, ẹ mọ̀ pé
It's a slip of tongue. Slip of tongue.
Ẹ slip of tongue yẹn ló pa Mohbad. Ẹ sà, ẹ uncle, kò ṣe uncle, àwọn kankan wà tẹ́ pé ṣe rí lórí social media yẹn, mo rí wọn tán, mo rí wọn tán débi wípé mo gíràn mọ́ wọn lọ́wọ́, torí pé mo realize wípé àwọn tí brain wọn function, wọn ò pọ̀. Ṣé wá rí àwọn tí brain wọn function, wọn ò ní courage àti speak up. Ọ̀pọ̀lọpọ̀ náà, àwọn tí brain wọn function, wọ́n ṣẹ̀ṣẹ̀ ní liver àti speak up ni. Èèyàn 12 ní cyberspace, àwọn tó wà brilliant but tán jẹ́ coward. Ẹ sà, hardly lè máa fi rẹ́ni tó brilliant tó tún wá wà strong minded. Irú wọn nírú yín, you don't care, you are brilliant and you are strong minded. Bàbá kan náà, bàbá tí mo ṣe show wọn níjẹta àbíjẹrin yẹn, tí wọ́n sọ fún àṣírí wípé tí má nǹkan tí mo play voice note wọn yẹn, ṣe rí irú ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ yẹn là ń fẹ́ ní cyberspace. Kò kí ń ṣe nítorí Lizzy, nítorí àwọn ọ̀dọ́ tó ń bọ̀. Òun la ṣe ń bẹ gbogbo àwọn èèyàn tí wọ́n ní ọpọlọ kan speak up. It is not about Lizzy alone. Irú ẹ̀yin nísìn, anywhere tẹ́ bá pè sí, ẹ gbọ́ mi sà, ibikíbi tẹ́ bá pè sí, ó dàbí kí 1 million Lizzy pè sí ibì kan ni. And that is why I appreciate you. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́pọ́n máa ń pè sọ́dọ̀ Madam Amori, àwọn tó jẹ́ pé they are extremely brilliant, but 2, 3, 4 years ago, nítorí àwọn aṣabikiri, they don't have the zeal to speak up. But today, a lot of people, wọ́n ti ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n ní class rep, class governor, àbí class rep, class governor, ó sọ pé slip of tongue ni. Ẹni tó sọ pé slip of tongue ni, ẹ sà, mo challenge ẹni yẹn kó display certificate tó fi lọ sí school. Some of them went to nursing school, some of them went to college of education, some of them primary school wọn àti secondary school wọn tí wọ́n ti gbọ́ class rep ni wọ́n ti gbọ́ mọ́. Àwọn ò mọ̀ pé ó ní times me tó ń pè ní university. Ẹ jẹ́ kí n sọ kíní fún yín sà, ẹ kí n sọ kíní fún yín sà. When I was nígbà tí mo wà ní